Ọ̀yán ìlú mi, èmi yóò máa wá eré ẹ̀. Yes, ẹ káàbọ̀ sí ẹkùn Sẹ̀pẹ́ ẹ, níbi tí àwọn màmá wa àti àwọn ẹ̀gbọ́n wa lóbìnrin pẹ̀lú àwọn àbúrò wa lóbìnrin tí wọ́n ti máa ń ṣe epo pupa ní ìlú Ọ̀yán. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé kékeré Ọ̀yán akin ni àwọn àgbọ̀yán, àwọn lọ̀mọ̀ràn o. Èyí ló jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀yán kó yá ọ̀lẹ ẹ o. Wọ́n ní ọ̀lẹ ò lè gbèlú wa ẹ. Aago 10 lọ̀lẹ́ ń jí, aago 5 làwa ń jí. Yes, bí màmá wa àti àwọn ẹ̀gbọ́n wa lóbìnrin bí wọ́n ṣe ń kópa ní eléta mọ̀ ní àpáta tí wọ́n ń ṣe èlùbọ́, tí àwọn míì tí wọ́n ń yan gàárì. Bákan náà ni a rí àwọn tí wọ́n ń ṣe pupa ní ìlú Ọ̀yán. Ibi tí wọ́n ti ń ṣe pupa yìí ni a mọ̀ sí ẹkù. A sì ní àwọn ẹkù yìí ká kiri ní ìlú Ọ̀yán. Lára àwọn ẹkù tí a ní ní ìlú Ọ̀yán ni ẹkù Sẹ̀pẹ́. Ọ̀kan pàtàkì ní ẹkù Sẹ̀pẹ́ yìí ní ìlú Ọ̀yán. Ibẹ̀ ni ìkànnì Ọ̀yán City Online TV wà ní òní yìí láti jẹ́ kẹ́ rí bí wọ́n ṣe ń ṣe pupa ní ìlú Ọ̀yán. Àgbà náà bí àpèjì tó ń fún wa kò ní fọ́ o, bẹ́ẹ̀ sì ní tẹ́gbọ́n gbà kò ní láṣẹ Èdùmàrè. Ẹ wọ́n bá wo ìkànnì Ọ̀yán City Online TV fún ìgbélárugẹ àṣà àti ìṣe ìlú Ọ̀yán.
Orúkọ mi ni Bíbí Táyọ̀. Mo jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n ń ṣe epo pupa ní ẹkùn Sẹ̀pẹ́ ní ìlú Ọ̀yán.
Orúkọ mi ni Serifat Adéyẹmọ. Mo jẹ́ ọ̀kan nínú àwọn tí wọ́n fọ epo pupa ẹkùn ìlú Ọ̀yán.
Orúkọ mi ni Kúdírátù Adégòkè. Mo jẹ́ ọ̀kan nínú àwọn tí wọ́n ń ṣepo epo pupa ní ìlú Ọ̀yán ní ẹkùn Sẹ̀pẹ́.
Epo pupa ó dára ní ọ̀pọ̀lọpọ̀. So a máa fi ń ṣe èkuru, a máa fi ń ṣe ọbẹ̀, a máa fi ń ṣe mọ́ínmọ́ín. Ó sì tún dára láti pèlò fún èrò ara wa bóyá bí ikọ́.
A máa fi ṣe ọbẹ̀, a máa fi ṣe mọ́ínmọ́ín, àkàrà, gbẹ̀gìrì, ẹ̀fọ́, oríṣiríṣi nǹkan ọbẹ̀ sá la máa fi sè é.
Iṣẹ́ epo kì í ṣe iṣẹ́ kékeré, kò náà ń ṣe iṣẹ́ ọ̀lẹ. Ọdún náà oko mo ti dé ìsìn, mo lọ wo àwọn ọ̀pẹ kọ̀ọ̀kan ní igbó pọ̀ tó tá a bá sánko lọ sí ìdí ẹ̀, àlọ́ rẹ̀ fẹ́ àti mú jáde síta. Irú ìgbà tá a bá ń ṣe lẹ́kù gan àtòkò gan, bàbá ní ká gbé sọ̀sọ̀ ọwọ́ lásán náà mo fi ń gbé, so ó máa ń gún wa ní ọwọ́ tó jẹ́ pé ọlọ́mọ jẹ́ kó dáká di àkàndùn ni. So iṣẹ́ epo kì í ṣe iṣẹ́ tí ọ̀lẹ lè ṣe.
So oríṣiríṣi àwọn ìdojúkọ ló wà nínú iṣẹ́ epo. Tí a bá wà nínú ada tá a máa ń ṣiṣẹ́ lọ, tójò bá ń pa wá, ibẹ̀ náà la máa wà, kò síbi tí a lè kúrò, torí tá a bá ti kúrò, epo omi á gbé epo lọ. So a lè kúrò, ibẹ̀ náà lójó máa pa wá títí epo tá à ń ṣe tí ó fi dá. So oríṣiríṣi ìdojúkọ tá à ń dojúkọ nínú iṣẹ́ epo ó pọ̀ lọ́pọ̀lọpọ̀.
Kó tó di epo, ọ̀pọ̀lọpọ̀ wàhálà là ń ṣe níbẹ̀. Ká tó rú jáde nínú igbó, ká tó rú jẹ́ dẹ́kù, bá a dẹ́kù ní àtúnṣe tí wọ́n yọ́nù sọsọ ni, a tó tún sọsọ bá tún ṣe tá tún ṣe àṣẹ tán, a tún gbé sílé ẹ̀rọ, ẹ̀rọ tán lọ, ẹsẹ̀ wá fọ́, tá bá fọ́ tán, a tún gbọ́n sínú goro padà.
Tí ẹyin bá ti pọ́n, á mú ẹlẹ́gùn lọ sí oko. So wọ́n bá wa kọ eléyìí tí ó bá ti pọ́n nínú ẹ̀. So tí wọ́n bá ti bá wa ṣiṣẹ́ wọn tán, á mú àwọn tí wọ́n bá wa kó síta lọ sí oko kó tó di pé á fi ọkọ̀ píìkì ẹ̀ wá sí ẹ̀kù, kó tó di pé á ṣe tí ó fi bọ́ sí epo.
A wá ń lo àsìkò yìí láti bẹ̀ ìjọba àti gbogbo ọmọ bíbí ìlú Ọ̀yán láti ràn wá lọ́wọ́. Tí ẹ̀rùn bá ti dé, omi odò máa ń gbẹ. A fẹ́ kán gbẹ́ borehole fún wa láti máa lè rómi pọn ṣiṣẹ́ epo wa.
Yes, àwọn ń lo àsìkò yìí láti ké gbàjarè sí ìjọba ìbílẹ̀ Ìdọ̀tì ẹ̀ẹ́pà àti gbogbo ọmọ bíbí ìlú Ọ̀yán tí oríṣẹ́ gbọ́là fún ìgbéga ìjọ kẹ̀dúró fún ìrànlọ́wọ́ àwọn màmá wa ní ẹkùn yìí. Ẹ ò kò sí omi tí wọ́n ń lò ní ẹkùn yìí, pàápàá jùlọ ní àsìkò ẹ̀rùn yìí, gbogbo odò tí wọ́n ń lò, odò náà ti gbẹ. Wọ́n ní láti lọ́ máa wáyé pé odò kan omi ẹ ò kò ní tí ò rọ̀ wọ́n lọ́rùn rárá rárá, kò rọ̀ wọ́n lọ́rùn. So wà á ń lọ sí láti bẹ̀ yín, ẹni tí Ọlọ́run bá fún ní ipa, ẹni tí Ọlọ́run bá fún ní agbára láti gbẹ́ bọ́ọ̀ fún wọn, kódà kó jẹ́ kànga tó máa wà láàrin ẹkùn yìí, àwọn mọ rírì rẹ̀, àwọn dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ọbẹ̀ Èdùmàrè bá wa san ní ẹ̀san rẹ̀. Ẹ ní ṣe lásán lágbára Ọlọ́run ọba. Gbọ́dọ̀ náà bá dáwọ́lé, ìrọ̀rùn wọn máa jẹ́. Ẹ ní gbé ayé le, ẹ ní gbé ayé túláàsì, ẹ ní gbé ayé tipátipá lágbára Ọlọ́run ọba. Ọ̀yán ìlú mi, èmi yóò máa wá eré.
Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, tẹ́ ẹ bá fẹ́ ra ọjà wa, ẹ lè pè wá sórí nọ́mbà yìí: 08025838241, 08025.
83 82 41. A ó máa retí yín o. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Bákan náà, nípa ọjà wọn, ibikíbi tí ẹ̀yin bá wà, Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, gbogbo ibikíbi tí ẹ lè wà, kódà ní ìlú òyìnbó, tí ẹ̀yin fẹ́ máa ra epo yìí, tẹ́ tó fẹ́ máa tọ́ta, ẹ wá bá wọn dòwò papọ̀. Ara ọ̀nà láti ràn wọ́n lọ́wọ́ ni. Ẹ bá wọn dòwò papọ̀. Ẹ pé nọ́mbà tó ń display ojú screen yẹn, nọ́mbà wọn ni. Ẹ pè wọ́n, wọ́n á ṣe ń dáradára. Àgbà náà rẹ gbogbo yẹn náà bá dáwọlé, a máa yọrí sí lágbára Ọlọ́run Ọba. A ò ní gbé ayé ìlé o, a ò ní gbé ayé túláàsì láti Èdùmàrè. Ayé adégbò Ọlọ́run gbẹdẹmukẹ. Ọ̀yán mi ni èmi yóò máa wá eré ẹ̀. Ẹ wọ́n bá wo ìkànnì One City Online TV fún ìgbélárugẹ àṣà àti ìṣe ìlú Ọ̀yọ́.